Yandex the Beat.
Ìrírí tó kọjá orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò wá.
Kógókógó báyìí ni wọ́n ń gbóhùn alágogo.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí.
Dùgbẹ̀dùgbẹ̀ ní ta kèrègbè.
Ìrírí
Pọnlápọnlá báyìí ni wọ́n ń gbóhùn bàtà.
Ìrírí tó jọjọ́ orí lọ,
Lákọlákọ báyìí ni wọ́n ń gbóhùn lù àgẹ̀rẹ̀.
Ó jọjọ́ orí lọ.
Àkànbí Adélé alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí la bá wọn tí wọ́n hun.
Abẹ́ ìdúpẹ́ fọlọ́wọ́ ọba. Ìrírí tó jọjọ́ orí
Wọ́n ní wọ́n wọn apẹ̀rẹ̀, mo lémi ò lè wọn apẹ̀rẹ̀. Mo lédè ni mo lè hun pọ̀.
Ọpẹ́ mi gbọ̀ngàn, àlàyé tó bá kú lóye.
Mo délé jágilégbò ṣoògùn.
Ọ̀jọ̀gbọ́n nínú olórin.
Àkànbí, mo bá wọn níbi tí wọ́n ti ń jáwé.
Báńkì ọba tó ń ṣètò.
Wọ́n ní wọ́n jáwé kí wọ́n wegbò, mo lémi ò lè jáwé, bẹ́ẹ̀ ni wọn ò lè wẹ́gbò, èdè ni mo lè wà pọ̀.
Ètò ayé mi nírọ̀rùn, kò dàrú.
Nítorí tí mo bá já yìí sò yìí.
Congratulations, ọ̀la yín wọ́n.
Ọmọ Ayọ̀délé tí mo mú yìí ràn yìí.
Ọmọ mi kẹ̀, ìgá ìgẹ̀ lọ́ba fẹ́.
Tí mo bá mú kan lù kan tó bá dódídí.
Àmìhàn nínú ayé mi.
Olúgbọ́n adébẹ̀wọ̀n abùmú, Àrẹ̀sà àjèjì adébẹ̀wọ̀n abùwẹ̀.
Mo dúpẹ́ ọlájẹ́
Bọ́wárọ̀gbọ́n àgàgà débẹ̀wọ̀n abùbọ́jú. Wọ́n ní pédépédé ní pédé télédé fẹ́ jẹ, ìran pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ọkọ̀ ara ayé lẹ́kọ̀ọ́ wọn àti làákàyè yàtọ̀ sí wóróworó.
Kẹ́ni tó jẹ, wúrà tó lo ṣọṣọ́ṣọ́ mọ́.
Orí àìtí kò lálẹ́ di Ọ̀yọ́.
Ènìyàn tó lè dà iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi.
Ọmọ agúnyán dúdú tí ó gbé fàlejò dúdú.
Lọ́wọ́ ológo,
Sálùjó, ọmọ agúnyán pupa tí ó gbé fàlejò pupa.
Wá jẹ́ kó mọ̀.
Ìran bàbá wọn ní tẹ́ni pupa tí ń gbé fàlejò pupa.
Ológo ènìyàn ló
Oníkan ṣe gbogbo ẹ̀ náà ní pupa ní pupa, wọ́n gbéyán pupa fàlejò pupa, ojú ń tàlejò, ojú ń tiyán nínú gbá, ọmọ yọ̀kọ̀tọ̀ nìkan àjìfà.
Àṣepẹ́kọ̀ bá
Sálùjó, ọmọ ọlọ́pàá ẹ̀sìn Ọ̀yọ́ ilé. Arọ́júbọ́ba kú abikíkan bí ẹni rebi. Ọmọ mo dúró, ọwọ́ mi ò tó sin. Àkànbí, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sìn.
Ọlá àtàmẹ́.
Mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sin. Àwọn àgbà kan àgbà kan wọ́n ní dọ̀bálẹ̀ náà. Mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́ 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 yẹ́kẹ́. Ìsìnwọ́dín lọ́wọ́, ìsìnwọ́dín lẹ́nu, ìsìnwọ́dín lákìyẹmí ara. Mo kó sí lọ́jà wọn ọ̀jẹ̀ Ọ̀yọ́, mo kó sí lọ́jà wọn ọ̀tà. Wọ́n ní ta ni ó jẹ́ sí àdọ̀bálẹ̀ ká nílé oníkọ̀ọ́? Sálùjó, ọmọ olókùn ẹṣin, ọmọ afitọ̀yàyà tọ̀yàyà sálejò. Ẹ bá mi sọ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ mọ́ ṣe bọ́lọ́kùn ẹṣin Ọ̀yọ́ nú jẹ́, nítorí ẹni bá bọ́ba kú lamọ̀ lólókùn ẹṣin, èyí tí ọ̀bá bọ́ba kú lamọ̀ lólókùn ẹran. Ọmọ oníkó ariwo, ọmọ yọ̀kọ̀tọ̀ níkọ́ àjìfà. Mo ṣètò kan láṣà àná tí mo fi ní Ṣọ́yọ́mèsì ló yan ọba ní àbí Gọ́vnà Ṣèyí Mákindé. Mo wá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìpè nínú àwọn ètò tí mo fẹ́ lè ní ọ̀ọ́tì nínú ọdún yìí. Lẹ́nu gbà tá a bẹ̀rẹ̀ yìí lètò yìí wà lórí YouTube, èèyàn tó ti wò ó ti lé ní 12,000. Ó rìn gan, ó dẹ̀ fún mi lóríṣiríṣi respond tí mo fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ pè mí lórí ẹni tá a yàn, bàbá wa Ọ̀wọ́ Adé, nítorí wọ́n ti di bàbá wa, àti lórí ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì àti bàbá wa Gbádégẹṣin Akeem, nítorí gbogbo ọmọ ọba orí ọba ni, nítorí orí tí ọba dádé inú agogo dẹni tí wá, ọwọ́ tí ọba tẹ̀jìgbàrà lẹ̀kẹ̀ inú agogo dẹ̀ yìí náà ni. Ọ̀rọ̀ pọ̀ ń gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ tí wọ́n pè mí, tí wọ́n já wọn, tí wọ́n láǹfààní tẹnu wọn tọrọ, wọ́n ló yẹ ká kí Gọ́vnà Ṣèyí Mákindé ni.
Àwọn ayé tí ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́run ló rán ẹ sámọ̀dà, owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ.
Ọ̀rọ̀ pọ̀.
Kí ẹ
Kí ló dé gbogbo àwa tá a mọ̀ yan ọba sórí oyè, àwa afọbajẹ́? Kí ló dé tá a mọ̀ pẹ̀tẹ̀ sílẹ̀, tá a mọ̀ pálàpálàpá? Mọ́ bá tásìkò tá a fẹ́ yan ọmọọba sórí oyè, Nítorí ohun tá a fẹ́ jẹ, àmọ́ láǹfààní, àmọ́ fẹ́ bà ohun tá a fẹ́ jẹ́ jẹ́. Àṣé gbogbo ohun tó dá wàhálà Ọ̀yọ́mèsì àti Ṣèyí Mákindé lẹ̀, àsọ̀rọ̀ yìí kẹnu gan. Ló fi jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé sọnù fọ́nrán kan pé gbogbo ẹni ẹ bá gbowó lọ́wọ́ ẹ̀ dá a padà. Ẹ má dá wàhálà lẹ̀. Látijọ́ táláyé tí dáyé, èèyàn méjì àbí èèyàn jù bẹ́ẹ̀ lọ ni wọ́n dupò. Ẹnìkan ní ó láǹfààní ní ó já mọ́ lọ́wọ́. Ẹni tó bá wá já mọ́ lọ́wọ́, ẹjá jọ ṣèlú kìlú rọ́jú. Ẹjá jọ pawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀, ká jọ láǹfààní, ká jọ ti Akeem Ọ̀wọ́adé débi ilẹ̀ gíga.
Tí mo fẹ́ gba ọ̀tún rẹ̀.
Ọ̀rí gbogbo Ọ̀yọ́mèsì, wọ́n pín sọ́nà méjì. Àmọ́ Akeem kò sí, gbogbo ẹni bá fẹ́ jọba dandan ni kó ṣọwọ́ kúdúrú. Àmọ́ látàrí ọwọ́ kúdúrú yìí, àwọn kan tá a lè pè ní àwọn àjọ Haúsá Fúlàní kan ti èyí tá a pè ní Lukumọ̀nù lẹ́yìn.
Ọmọ là ń kí aláṣírí ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ èmi kọ́. Bó ṣe ń ṣe máa
Orí àwọn èèyàn wà wò wípé rárá o, ẹni tí gbà rẹ̀ kó sùnwọ̀n jù
mo fi sínú Àkànbí bá
òun ni Ọ̀wọ́ Adé.
Àmọ́ríyá àdúgbò tá a máa máa ṣe.
Àwọn apá kan lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀ tí wọ́n jẹ́ apá kan, àwọn wò wípé ah, Ọ̀yọ́ yìí ni wọ́n jọ forí bàbá wa sọlẹ̀ sí, àwọn yẹ àwọn ní Ọ̀wọ́ Adé làwọn fẹ́. Ìgbà tí gómìnà Ṣèyí Mákindé àti commissioner for chieftaincy title tí wọ́n gbọ́rọ̀ yìí yẹ̀ wò ni wọ́n wá wò wípé ẹ má jẹ́ àyàn ẹni tí wọ́n fẹ́ yàn lé wa lórí yìí, ẹ jẹ́ á mú Ọ̀wọ́ Adé. Kódà bàbá mi kan pè mí, bàbá yìí ti lé 70, wọ́n ṣàlàyé, wọ́n yàn nàná. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè mí, mo wá rí wípé kí ló dé, ẹni adé bá yẹ ẹni ẹjẹ́ afadé fún. Èèyàn tó bá yẹ nípò ní ẹjẹ́ àfipò náà lọ. Tá a bá yan ẹni tó tọ́ sípò, ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́. Ìrẹ̀ ẹrú tá a ní kó ṣe bí ọba yóò ṣílẹ̀tẹ̀. Ìran òbúkọ tá a ní kó sùnbùsùn ènìyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Ẹjẹ́ á yan ẹni ìlú fẹ́mi lóyè. Ẹjẹ́ apagbára pọ̀ ká pàmọ̀ pọ̀, nítorí oyè Ọ̀yọ́ kìí ṣoyè kékeré. Bá a bá láǹfààní tá a bá ti mú Ifẹ̀ tán, Ọ̀yọ́ ló kù. Nítorí Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn. Ìgbà tí bàbá wa Odùduwà ó fi láǹfààní tí ó tẹ̀rí gbaṣọ, Ọ̀rànmíyàn ti lọ sílùú ìbínú, kò sí ńlé. Àìsí ńlé rẹ̀, gbogbo àwọn ẹ̀gbọ́n dáríjọpọ̀ pé gbogbo adé làwọn ti pín tán, gbogbo dúkìá làwọn ti pín tán. Ó rí ohun tá a bá ní ẹja mọ́ lọ fún lówó olè ló fi jẹ́ wípé Ọ̀yọ́ ta gbagba yíká ilé, Ọ̀yọ́ ta gbagba yíká oko ni wọ́n fi ń gbà sákọ́lẹ̀ káàkiri. Ẹ má jẹ́ àdàtàn rú. Bàbá mi kan, ààrẹ Àlìmọ̀rúùfù, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n fẹ́ràn Ọ̀yọ́ púpọ̀, àmọ́ látàrí ìfẹ́ tá a ní sọ̀yọ́, ẹ má jẹ́ àdàtàn rú wípé Ọ̀yọ́ ju Ifẹ̀ lọ. Orí ò ní dìdí. Gbogbo wa pátá, bó tilẹ̀ wù kó rí, Ifẹ̀ ní gbogbo wa ti lọ. Àwọn tá a lè ní wọn wá láti Ifẹ̀, àwọn làwọn apá kan níjẹ̀bú. Ẹ má jẹ́ àdàtàn rú, ẹ sì má jẹ́ aláǹfààní ká dá wàhálà álẹ̀ kí Ọ̀wọ́ Adé kó tó ti pé ó gbadé. Ẹ má jẹ́ àpàtàkì tàn. Orí ọ̀nà tí Yorùbá lọ ó jìnnà. Let's embrace peace among ourselves. Let's live in unity. Orí àrìnpọ̀ ejò ní jejò níyà. Gbogbo Ọ̀yọ́mèsì ikán pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìran ẹ̀rùn pawọ́pọ̀ wọ́n màgìyàn. Orí ìròyìn pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Ẹ jẹ́ apagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀ láti ti Ọ̀wọ́ Adé lẹ́yìn. Orí nínú ìwádìí tí mo ṣe, bí ilé mẹ́ta ni wọ́n pawọ́pọ̀, tó jẹ́ ìsọ̀rí mẹ́ta ni wọ́n pawọ́pọ̀ ni wọ́n fa Ọ̀wọ́ Adé kalẹ̀.
Wípé ilé mẹ́ta tó bá rí bẹ́ẹ̀, apawọ́pọ̀ àyànwó adé. Ẹ má jẹ́ àwo tẹ̀sìn. Bá a bá wo Lukumanu, mùsùlùmí ni. Bá a wo Akimu, mùsùlùmí làwọn méjèèjì. Àmọ́ ohun tó bá ti fi mú ilé mẹ́ta tí wọ́n sowọ́ papọ̀ pẹ̀lú àwọn òjòyè kan tí wọ́n ní Ọ̀wọ́ adé làwọn fẹ́, ẹja láǹfààní. A kì í dé kóòtù, a kì í kóra ẹni lọ ilé ẹjọ́ ká tún fojú re wo ni. Ẹ jẹ́ òṣèlú pẹ̀lú Ọ̀wọ́ adé ni. Ẹ̀yin bàbá mi lálẹ́ di Ọ̀yọ́ tẹ láǹfààní tẹ́lẹ̀ ọ̀pọ̀ọ̀sì ẹjọ́ yìí, màá láǹfààní màá ka orúkọ yín wípé ẹja láǹfààní kájèbùrẹ́. Ẹja wò wípé kábíyèsí tó jẹ tìlú Ọ̀yọ́ ni ó ṣe. Ẹ má bínú torí garawo ìbínú epo, òrí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abéròdéfẹ̀, àáfàá kan ò ní bínú Kùránì. Ẹjá jẹ́ kí ìfẹ́ kó jọba láàrin gbogbo àwa tá a pè ní jòyè. Lára àwọn afọbajẹ tí wọ́n láǹfààní tí wọ́n láwọn ò fọwọ́ sí Ọ̀wọ́ adé rèé. Lára wọn ni High Chief Yusuf Akíndé, Báṣọ̀run Ọ̀yọ́. Ẹ dákun, bàbá mi Yusuf Akíndé tẹ́ jẹ́ Báṣọ̀run, ọmọ yín ni orí tí ọba dádé. Ẹjẹ́ àgbà pé bá a ti kọ́ ni. Ìfẹ́ ni ẹjẹ́ ajé ó jọba lọ́yọ̀ọ́, kó mọ̀ sógun, kó mọ̀ sọ́tẹ̀. Orí èèyàn kan jèwúrẹ́, èèyàn kan jágùntàn, bọ́lọ́gbọ́n méjì bá wá ń tayò, orí èèyàn kan ní ọ̀là àǹfààní ní òsì mọ́ lọ́wọ́. Bọ́bá ti wá mú agboolé mẹ́ta nínú ọmọ oyè lọ́yọ̀ọ́ tí wọ́n bá fi ní èèyàn kan làwọn tì síwájú, tọ́sì ti láǹfààní tí gómìnà náà ti ní bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ dé kóòtù, tí population àwọn ọmọ oyè tó bá ti pọ̀ wípé inú ilé mélòó ló ń jọba lọ́yọ̀ọ́, ilé Gbádégẹṣin àtàwọn ilé yòókù, tí wọ́n bá ti ní àwọn ilé tó láǹfààní tí wọ́n support ọmọ ọba oyè tá a yàn yìí, ó rí gbogbo kóòtù tẹ́ ẹ bá lọ, kò lè sọ̀rọ̀ ńbẹ̀. Àmọ́ let's try to accept what we call defeat. Gbogbo ọmọọba yòókù, ẹja jẹ́ kí ìfẹ́ ó jọba láàrin ara wa. Mo ń fàkókò yìí rọ bàbá wa High Chief Yusuf Akíndé tí wọ́n jẹ́ Báṣọ̀run Ọ̀yọ́, ẹja láǹfààní kádé adé fún bàbá wa Ọ̀wọ́ Adé. Abímbọ́lá kọ́mọ̀yé bàbá rẹ̀ jẹ́ kódìwò ọ̀nà ìwò ń pápá ìwò ọ̀nà, nítorí ọ̀pọ̀lọpọ̀ ní owó lẹ́gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi ń kàn yín wípé wọ́n ra mọ́tò fún yín, ẹ gbowó tùlù lọ́wọ́ Lukumanu Gbádégẹṣin. Òun ló jẹ́ mọ́ láǹfààní láti mọ tì í sì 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 wípé òun ni. Wọ́n sì ní àwọn àjọ Haúsá Fúlàní kan náà wà lẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn yín. Bàbá wa ṣe pé lọ síwájú Ọ̀yọ́ lẹ̀ ń fẹ́, ẹjẹ́ á jẹ́ kífẹ́ ó jọba. Bàbá wa Báṣọ̀run, mò ń fàkókò yìí rọ̀ yín. Bẹ́ẹ̀ náà ni bàbá wa High Chief Wákìlì Akíndélé, Lágùnà tìlú Ọ̀yọ́, ẹjẹ́ á jẹ́ kífẹ́ ó jọba. High Chief Hamzat Yusuf Akínikú tìlú Ọ̀yọ́, bàbá, ẹ jẹ́ kífẹ́ ó jọba. Bákan náà ni Chief Abdul Wahab Oyètúndí, ẹ̀yin lẹ dúró gẹ́gẹ́ bí aṣípa ìlú Ọ̀yọ́. Ṣe mọ ohun tó mú ilé aṣípa yìí tí ò fi láǹfààní kó ní ẹsẹ̀ lọ́yọ̀ọ́ bíi ti tẹ́lẹ̀? Nítorí ikú tó pa aṣípa títí dòní àti ìmọ̀ aṣípa àwòrògùn alẹ́ṣùwọ́dò. Tá a bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ afọbajẹ àti ọba Bí wọn ò bá jọ ṣe, ìlú àmọ́ rí bákan. Àwọn ìlú kan wà, èèṣà ni máa ń gbé adé lé ọba lórí. Tí èèṣà àti ẹni tó bá láǹfààní tó dórí àpèrè, tí wọn bá láǹfààní kan fìmọ̀ ṣọ̀kan, ìlú ò ní dùn. Kọnu kọ́ Ọ̀yọ́ mọ wà. Ẹjẹ́ aláǹfààní ká fìfẹ́ bára wa lò. Ẹjẹ́ á gbà pé eré orí pápá lájọ ṣe, èèyàn kan jèwúrẹ́, èèyàn kan sì jágùntàn. Ayé ń fẹnu kún àwọn Ọ̀yọ́mèsì. Ẹjẹ́ àwò wípé ẹ ti ṣe tiyín. Ẹjẹ́ á jẹ́ kí Abímbọ́lá Ọ̀wọ́adé kó gorí àpè bàbá rẹ̀, kéku ó ké bí eku, káyọ̀ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Àwọn orò tó bá yẹ ká ṣe fọwọ́ adé ni ẹja láǹfààní ká fejú léjà rẹ̀ hàn. Kájọ́ jẹ́ ọ̀sáwò ìwòrìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ nígún. Orí iṣẹ́ tí mò ń jẹ̀yà àwọn ọmọ Ọ̀yọ́ gangan ló rán mi. Ẹjẹ́ á jẹ́ kí ìfẹ́ ó jọba lọ́yọ̀ọ́. Orí tí ọba dádé inú agogo dẹni tí wá, nítorí níta Elédùmarè láti wá sáyé lọ́dọ̀ àṣẹ̀dá àṣekún ìmùlẹ̀. Ìgbà tá a ṣèkùnlẹ̀ ọ̀hún náà tán la kọrí sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámọ̀ àmọ̀pín mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Lọ́dọ̀ àjàlá alámọ̀ àmọ̀pín ní gbogbo wa ti yan rí tá a gbé wá sókè ìpè. Ẹ̀yin bàbá mọ́nímọ́ní náà lẹ́ní orí ní dání, ẹnìkan kìí dá orí. Aṣẹ̀dá ní dání, ẹnìkan kìí dá òrìṣà. Orí ti dá òun adé, ó ti ṣe lórí adé náà. Ẹ jáwọ́ wàhálà tá a fà láti bí ọdún 2. Ọmọ Gbádégẹṣin ni ó gorí àpèrè. Ẹ̀yìn Ọ̀wọ́ adé ni ó gorí àpèrè Abímbọ́lá. Ẹ wò ó láti bí ọdún 2. Ẹ wá wò wípé ìdílé bíi mẹ́ta ló pawọ́pọ̀ tí wọ́n ní ọmọ oyè táwọn fọwọ́ sí rèé, àti wípé ìdílé Gbádégẹṣin ti jẹ́ tẹ́lẹ̀. Ẹ mọ̀ rọ́ wa sẹ́yìn, ẹ mọ̀ jẹ́ kórúkọ wọn ó dìtàn wípé àjọba rí ni àjọba mọ́. Orí ìfẹ́ Ọ̀yọ́ ò gbọ́dọ̀ dàrú, nítorí Ọ̀yọ́ lára ìfúnlẹ̀ Yorùbá ni. Ọ̀yọ́ ni wọ́n ń pè ní empire. Tọ́yọ́ bọ́ba fi wá rí báyìí, kódà wọ́n ní dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé wípé ọ̀nà tó tọ̀ ló tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ lọ́rùn. Ìfẹ́ wa ní ẹjẹ́ á fi gbé Abímbọ́lá débẹ̀, ẹjẹ́ ó gbégbá oyin. Kí kábíyèsí kọ́ pẹ́ láyé kánni kẹsẹ̀ bí ewé àpẹ́, kí bàbá kí wọ́n dára lẹ́wà bí ọ̀sùn, kí bàbá kí wọ́n mọ̀ kóńgbé owó nítorí ajímọ̀ kóńgbẹ́mi bí ewé rere, kí wọ́n pẹ́, kí wọ́n tọ́, kéku ó ké bí eku lásìkò tiwọn. Ọ̀wá rí gbogbo àwọn tí wọ́n fẹ́ máa láǹfààní tí wọ́n fẹ́ máa gbé kábíyèsí kọlu orí ìtẹ́ Ifẹ̀, ẹjẹ́ á stọ̀pù ẹ̀, ká dẹ́kun ẹ̀. Látọjọ́ aláyé ti dáyé, Ifẹ̀ lórírun Yorùbá. Ẹ má gbàgbé wípé gbà tómi bòde àgbáyé jẹ́ tó yẹ pé gbogbo lẹ̀ ló jẹ́ kìkì omi, ẹdìyẹ lẹ́sẹ̀ márùn-ún ló tan erùpẹ̀ káàkiri, ló fi jẹ́ pé gbogbo ọ̀pá táwọn awo máa ń lò, ẹ máa rí kíní bí ẹdìyẹ lórí ẹ̀. Wọ́n gbàgbọ́ pé láyé inú àtẹlẹ́dùmarè fomi payé rẹ́ láti dá ìran Yorùbá ni wọ́n fi ní mọ́ sọ wípé ẹ má gbàgbé ẹdìyẹ lẹ́sẹ̀ márùn-ún tó tan erùpẹ̀ káàkiri ayé nígbà tómi gbòde àgbáyé jẹ́, tó ṣe pé gbogbo lẹ̀ ló jẹ́ kìkì omi, ọmọ aládé owó, ọmọ akábá owó rẹ mọ ọmọ fẹ́ Oòduà. Ẹ̀yin bàbá wa lálẹ́ di Ọ̀yọ́, Ọmọ títìrí méje tí wọ́n kọ́ ọmọ olúkú ewu, ìlà tìrì lákó, ikàn tìrì kan wẹ̀wù ẹ̀jẹ̀, ìkó nkókó ó tìrì ọpẹkú, ìwọ̀ ó tìrì ọpẹja, ọkà bàbà ó tìrì tolóko, èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ó ní bọ́mọdé ọba gbàgbà jẹun títìrì ni kó ti rí. Tá a bá ti rí wípé àwọn òjòyè ṣàkóṣàkó bíi mélòó kan wọ́n ti tì Ọ̀wọ́ Adé lẹ́yìn, agboolé bíi mẹ́rin wọ́n ti ní òun làwọn fà kalẹ̀. Ó rí ẹja ní kí ọmọ Gbádégẹṣin ó lọ jókòó, Gbádégẹṣin ti gorí oyè. Ẹjẹ́ kọ̀wọ́ adé náà débẹ̀, nítorí ilé ẹjọ́ tẹ́ ẹ fẹ́ lọ, ta ló nílùú? Ẹ̀yin lẹ́nìlú. Àmọ́ ta ní pàṣẹ ìlú? Gómìnà ni. Ta ló bọwọ́ lù ú? Bẹ́ẹ̀ bá dé kóòtù, ohun tí commissioner for chieftaincy title ó sọ ni wípé nígbà táwọn ṣèwádìí, àwọn rí i pé ẹni tí agboolé bíi mẹ́rin fà wá táwọn ṣèwádìí, òun làwọn fi sípò. Gbogbo ọjà téèyàn ó bá wájà tí ọwà fẹ́ ní ọwọ́ kan bí ẹ̀bínú, kéèyàn kúkú mọ̀jà. Gbogbo ọjà tí ọba ti láǹfààní pé èèyàn ò ní jàre, kó kúkú sinmi ẹ̀. Ẹ dákun, mò ń bọ̀, ẹ jẹ́ ń sẹ́mi mu. Kéèyàn kúkú mọ̀jà, kájọ ṣe àgbájọwọ́ là fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, eré èrùn wọ́n pawọ́pọ̀ wọ́n màgìyàn, ìròyìn pawọ́pọ̀ wọ́n ṣafárá. Ó rí ẹ̀sùn táwọn ará Ọ̀yọ́, àwọn ọmọ bíbí Ọ̀yọ́ fi ń kẹ̀yìn àgbàjòyè ni wípé owó lọmọ Gbádégẹṣin fi rà yín. Wọ́n ní ẹjẹ́ dòdò lẹ́ẹ̀fífẹ́ sòdodo. Àmọ́ wọ́n ní Ṣèyí Mákindé ló ṣiṣẹ́ tó ṣèwádìí. Mo sì rí wọ́n pòsẹ̀ sí Ọ̀yọ́ Affairs níbi tí gómìnà Ṣèyí Mákindé ti ní oyè Ọ̀yọ́ òṣòyè tí wọ́n ń tà. Ta ni Ṣèyí Mákindé ń bá wí bẹ́ẹ̀? Gómìnà Ṣèyí Mákindé tún ṣe fọ́nrán kan wípé gbogbo olóyè tó bá gbowó lọ́wọ́ ọmọ oyè kan, ọ̀wọ́ padà pé EFCC fún wọn kí wọ́n kó wọn. Ẹ má wàá jẹ́ ó ṣe gàtẹ́ kò ṣe gàtẹ́ àti ro ó ti fẹ́ máa fẹsẹ̀ méjèèjì rìn gàtàgàtà. Ẹ jẹ́ á jẹ́ kìfì ó jọba. Ohun tó kù òun ni wípé embrace yourself with love, unity. Ọ̀wárí kábíyèsí Ọ̀wọ́ Adé, ẹ má fòró yóró, igbá oró kì í fọ́, àti mú yín lórí adé náà. Bẹ́ẹ̀ bá débẹ̀, gbogbo ẹni tẹ́ ẹ jọ dúóyè, ẹ má wò wọ́n bí ọ̀tá, ẹ sì má wò wọ́n bí pé àwọn tí ò fẹ́ jẹ́ ń dórí oyè bàbá mi. Orí gbogbo oyè tí wọn bá báyàn dùn kìí ṣoyè gidi. Níjọ́ tá a fẹ́ wálé ayé, ó ní yàtọ̀ tí wọ́n jọ jagun kó tó di pé wọ́n wálé ayé. Ẹ jẹ́ á wò wípé lára ogun tá a wájà láyé, gbogbo ọmọ bá tẹ́ ẹ bá jọ du oyè, ẹ pè wọ́n pọ̀, ẹ jọ ṣe papọ̀. Nítorí ìlú Ọ̀yọ́ ò gbọ́dọ̀ tú, ìlú Ọ̀yọ́ ò gbọ́dọ̀ bàjẹ́. Ìfúnlọ̀yọ́ jẹ́ fún orírun Yorùbá. Ẹ mọ́ fòró yóró, ẹ jẹ́ á gbé pẹ̀lú ìfẹ́. Gbogbo ẹ̀yin bàbá wa lóde Ọ̀yọ́ tẹ́ láǹfààní tẹ̀yin ọmọ oyè sípò. Àwọn ìtàn bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ gbogbo ọba tó bá jẹ lọ́yọ̀ọ́ nítàn, tẹ́ ẹ máa mú wọn wọlé Ṣàngó, tẹ́ ẹ ṣe àwọn ẹ̀tọ́ Àtàwọn ìgbésẹ̀ tá a fi mọ̀ wípé ọba tá a jẹ yìí ọba ni. Òun ló kù. Arẹ́mọ́jà kan ò sí. Béèyàn méjì bá ń fà nǹkan mọ́ra wọn lọ́wọ́, dandan èèyàn kan ní ọ̀bọ̀ mọ́ lọ́wọ́. À ń lọ ilé ẹjọ́. Gbádégẹṣin ó rí wípé ẹ gbìyànjú. Èdùmàrè ló ní kò já mọ́ òun lọ́wọ́. Kí Gbádégẹṣin wa máa rántí wípé ẹni tó wà ń bẹ̀, ọmọ ọba kan náà jọ làwọn. A gbọ́dọ̀ sọ́dọ̀tẹ̀, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ sọ́dọ̀gún. Kódà a gbọ́dọ̀ sọ́dọ̀rọ̀ wípé àmọ̀ gbéra wa lọ ilé ẹjọ́. Ẹjẹ́ àjọ fìfẹ́ gbé, kájọ fìfẹ́ lò. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé lá, èrún pawọ́pọ̀ wọ́n màgìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá. Brother Olúmídé Àsìmíyàn, Brother Abdulaziz olówó ẹrù, mo kí yín. Àìrípọ̀ ejò níjẹjò níyà mọ́ká síwájú tí sègbè tẹ̀lé. Ta ni ó jẹ́ fojú kojú àfàyàfà? Gbogbo àwọn àjòyè, ẹja ṣera wa lọ́kan, ẹja pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀. Orí Abímbọ́lá ẹjọ́ mọ́yè yìí jẹ́. Ọmọ Gbádégẹṣin, ẹ gbàgbọ́ pé bá a ti wáyé párí làárí, ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Gbogbo tá a bá wálé ayé wá ṣe, gbogbo òpin àtìyàn tá a yàn, Èdùmàrè ti kẹ́yìn ẹ̀yàn kádàrá àtọrọ jẹ. Ẹ joyè lé sanmí, ẹ di ọ̀rẹ́ bá kẹ́ lè wọnú ààfin bó ti wù yín. Gbogbo ọmọ oyè, ẹ kóra yín papọ̀ kó yẹ yín. Èèyàn kan náà ni ó dorí oyè. Ẹ jẹ́ àgbà pé bá ṣẹ̀dá ṣe kọ́nu. Orí ẹ má jẹ́ kórí àpèrè yìí ó gbóná. Ẹ má jẹ́ kórí àpèrè yìí kó nira fún Ọ̀wọ́adé. Ẹ jẹ́ ká Bímbọ́lá kó gorí ìtẹ́ bàbá rẹ̀. Ẹ má sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ aṣípò òde Ọ̀yọ́ àti kú bàbá yèyé àná. Ẹ jẹ́ kìfì ó jọba. Ẹ ṣera yín lọ́kan. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìran èrò pawọ́pọ̀ wọ́n màgìyàn. Ẹ̀rọ yín wọ́n pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Ibi tí bàbá wa ikú bàbá yèyé Àtàndá Lámídì bá dé lánàá. Bẹ́ẹ̀ ti kún bàbá lọ́wọ́ tí bàbá darí ìlú, títẹrú tọmọ yìn wọ́n wípé a alátàndá ẹni re ni. Ẹ rí ẹkún ọ̀wọ́ adé lọ́wọ́. Bọ́ bá ṣe pé kẹ́ ẹ pè ìpàdé ìdákọ́kọ́ láàrin Ọ̀wọ́ Adé Akíìmù àti Lukumanu Gbádégẹṣin, ẹ pè wọ́n nídàkọ́kọ́ kí wọ́n dì mọ́ra wọn. Ẹ ráwọn eléré orí pápá ni bí wọ́n bá gbá bọ́ọ̀lù tán, béèyàn kan bá jẹ́wé orókè, wọ́n dì mọ́ra wọn wípé a oríire ó sìn ọ́ lọ. Bọ́ bá ṣe pé Lukú ló já mọ́ lọ́wọ́ Gbádégẹṣin ni, àárọ̀ òun náà wípé kó láǹfààní kó dì mọ́ Ọ̀wọ́ Adé. Ẹ wá jẹ́ ọmọ wípé àtọ̀wọ́ Adé àti Gbádégẹṣin, ẹ jábọ̀ pé ọmọ Ọ̀rànmíyàn kan náà ni wọ́n. Ọ̀rọ̀ yìí ti wáyàn rèé, ẹ má jẹ́ ọ̀rọ̀ yìí ò dojúrú. Mo fàkókò yìí kí gómìnà wa, gómìnà Ṣèyí Mákindé. Ẹ Ṣèyí, Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n ń ròyìn yín. Gbogbo ọba tá a bá fẹ́ jẹ, ẹ máa bá wa wò ó kó létò. Àwọn ọmọ Ọ̀yọ́, inú wọn dùn sẹ́ni tẹ́ ẹ fà kalẹ̀, tẹ́ ẹ sì buwọ́lù. Ilé tí yín náà ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ yín náà ò ní pinyìnkìn. Níre níre wọ́n sọ̀rọ̀ atare, níre níre lójú owó rí, ṣẹ̀kẹ̀rẹ̀ ròde ìbànújẹ́, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín. Gbaregbare tí wọ́n ń gbari ọwọ́ ẹni dànù kò ní gbari ọwọ́ yín o. Orí àwọn aláṣekù Ọ̀yọ́, wọ́n súre fún yín. Àkànbí, mo fẹ́ àkókò yìí rọ gbogbo àwọn bàbá mi, bẹ̀rẹ̀ látòrí Baṣọ̀run àti gbogbo àwọn àgbààgbà jòyè ìlú Ọ̀yọ́ tí wọ́n láǹfààní, tí wọ́n wò wípé rárá o, àwọn ò fọwọ́ sí High Chief Yusuf Akíndé Baṣọ̀run of Ọ̀yọ́, High Chief Wakil Akíndé Lágùnà of Ọ̀yọ́, High Chief Hamzat Yusuf Akínukú of Ọ̀yọ́, Chief Wahabu Oyetunji, a warrant chief stand in for Ashipa of Ọ̀yọ́, and Chief Gbadebo Muftau, warrant chief stand for Alápinni Ọ̀yọ́. Ẹ dákun, ìfẹ́ ní ẹja jọba lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ò ní dàrú. Orí mo ṣí fìlà fún Ọ̀wádé. Gbogbo ìgbà tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ dórí àpèrè bàbá yín, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn gan yóò mọ fọhùn bí ọmọ èèyàn. Orí Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. À ń lọ àyùbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu. Mo kí gbogbo ọmọ Ọ̀yọ́ wípé ẹ kú oríire o. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.